Aláròye máa wí o.
Nítorí ìdìbò Ọ̀sùn, Adeleke kéde olùdé fáwọn òṣìṣẹ́ ìjọba. Gómìnà Adémọlá Adeleke ti kéde ọjọ́ Etí Fúrádìe tó ń bọ̀ yìí, ìyẹn ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí, gẹ́gẹ́ bíi ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ láti lè múra sílẹ̀ fún ìdìbò ọjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù yìí. Nínú àtẹ̀jáde kan tí olórí àwọn òṣìṣẹ́ ìjọba lọ́sùn, Alàgbà Àyànlẹ́yẹ Àìná, fi síta ló ti ṣàlàyé pé ọludé ọ̀hún yóò fún àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lọ sílùú mìíràn fún ìdìbò láti ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba nípìnlẹ̀ Ọ̀ṣun pátápátá ní àǹfààní náà ṣí sílẹ̀ fún, àyàfi àwọn tí iṣẹ́ wọn bá wà ní ẹ̀ka iṣẹ́ pàjáwìrì. Àtẹ̀jáde náà fi kún un pé gómìnà rọ àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn aráalé wọn àtàwọn ọ̀rẹ́ wọn láti dìbò lọ́jọ́ Sátidé, kí wọ́n sì dáàbò bo ìbò wọn láti jẹ́ kí iṣẹ́ rere máa tẹ̀síwájú ní gbogbo ẹ̀ka nípìnlẹ̀ Ọ̀ṣun. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ fún àdúrótì àti ìdúróṣinṣin wọn fún ìṣèjọba rẹ̀ àti bí wọ́n ṣe fààyè gba ìbáṣepọ̀ tó dánmọ́nrán láàrin ìṣèjọba rẹ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́. Adeleke ní àsìkò ti tó fún iṣẹ́. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, mo rọ̀ yín láti bá àwọn oníṣòwò, oníṣẹ́ ọwọ́ àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ̀rọ̀. A gbọ́dọ̀ dúró gbọ̀ngbọ̀n láti dáàbò bo ẹ̀tọ́ tí a ní lábẹ́ òfin láti dìbò àti láti dupò. A gbọ́dọ̀ dáàbò bo onírúurú èrè tí a ti rí láàrin ọdún 3.5 sẹ́yìn. Ìjọba tó fẹ́ràn àwọn òṣìṣẹ́ ni wá. A kò gbọ́dọ̀ tún padà sí jìbìtì níbi òkùnkùn mọ́. Ọjọ́ Sátidé ni àwọn olùdìbò káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun yóò tú jáde láti dìbò fún ẹni tí wọ́n bá fẹ́ lára àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú 15 tí wọn yóò díje fúnpọ̀ gómìnà. Lára àwọn olùdíje ọ̀hún ni Gómìnà Adémọlá Adeleke ti ẹgbẹ́ Accord, Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ APC, Najeem Salaam ti ẹgbẹ́ ADC, Ọlájídé Ẹ̀sán ti ẹgbẹ́ AAC, Olúfẹ́mi Adéṣúyì ti ẹgbẹ́ Zenith Labour àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.